Sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ́lọ́run bí rẹ̀.
Igwe.
Ó ní kò sọ́ba bí rẹ̀ láyé àtọ̀run, kò má sọ́lọ́run bí rẹ̀.
Igwe.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Ọba ńlá, ọba tó ga.
Lórí ayé Benjamin.
Èdùmàrè ọba tó ga.
Ee, Ah, ah, ah.
Igwe. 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 Igwe.
Wọ́n ní ẹ ṣé, ẹ ṣé, ah, ẹ ṣé, bàbá wọn dúpẹ́ oore o. Ẹ ṣé, prophet, ó dúpẹ́ oore. Prophet kan sára sí ọ lórí ayé bàbá. Ó ní kí ni bá ṣe tí kò ṣọpẹ́.
Àràmọ̀dà iṣẹ́ Olúwa.
Aha. Kí ni bá ṣe bí kò ṣọpẹ́?
Àràmọ̀dà iṣẹ́ Olúwa.
Kí ni bá ṣe bí kò ṣọpẹ́?
Àràmọ̀dà iṣẹ́ Olúwa.
Ó ní ó dá mi láre, ó ṣẹ́gun fún mi, ó tún fún mi láyọ̀. Ọpẹ́ ńlá, ọpẹ́. Ah! Kí ni bá ṣe bí kò ṣọpẹ́?
Àràmọ̀dà iṣẹ́ Olúwa.
Ọpẹ́, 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 ànílẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ni gbogbo ènìyàn ó yá ẹ pẹ̀lú Queen láàfin kájọ fi títóbi Ọlọ́run wọ̀n lórí ìránṣẹ́ Ọlọ́run pàtàkì, Prophet and Evangelist Benjamin Olówó Òfòyèkú. Happy birthday to you, sir. Ìkan pàtàkì nínú ìránṣẹ́ Ọlọ́run, ẹni tí ń tú ìdè, tí ń já ìdè, Prophet Evangelist Benjamin, ẹni tọ́lọ́run ọba mi fi ṣe ọ̀hún rán lọ́wọ́lọ́wọ́ o. Olùṣọ́ àgùntàn ti ìjọ Revelation of Christ Chapel International, orílẹ̀-èdè Egypt, Cairo ní bàbá ti gbé ṣiṣẹ́ ìránṣẹ́ tiwọn. Prophet Benjamin lẹ́ o, ọmọ Ọlọ́run ni ó, ọmọ olùgbàlà, àrólé Jésù lèmi ń kí o. Ọmọ apá màlúù mẹ́fà ṣọdún ìgbàgbọ́ lọ́jọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, mẹ́bí wọ́n ni mò ń kí ní gbèjégbèjọ. Ọmọ alágogo àjílù gbọ̀ngàngbọ̀ngàn ní ṣọ́ọ̀ṣì, òkú ọdún òní o. Èdùmàrè bàbá rẹ tó dá ọ sí náà ni mò ń kọ́kọ́ kí lórí ayé rẹ. Pàápàá fún ìlàáfin ẹ̀jẹ̀ ń wá délé bàbá tó bí ọlọ́mọ. Ìlú Ìdànrè níbi tá a ti gbé bí ọlọ́mọ. Ìdànrè ní ọ́, ọmọ afilà sójú ṣógé, ọmọ afàdánṣẹ́bọ nìyí ńlẹ́ o. Mẹ̀bí ọmọ amúgbàbọ̀wọ́ nìyí nílé bàbá tá a gbé bí ọlọ́mọ. Ọmọ aládàn funfun lórí òkè Ìdànrè, ọmọ oníbú owó àgbọ̀n ìgbẹ́, ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún nìyí o. Ìdànrè, ọmọ olókè tó kanlẹ̀ tó kanlẹ̀ tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ṣèbẹ́yìn lọ́mọ alágbàgbà tó sowó lọ́nà àgbàdà. Ẹ̀yin lọ́mọ olómi tó ń kó tó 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 lórí òkúta. Ó ní tí wọn kò bá dáhùn lóhùn, òun á dá wọn. Ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún, àti sọ̀kalẹ̀ Ìdànrè bí ẹ̀rín ni. Ẹ̀yin lọ́mọ olókè 16, mẹ́rin àdúróbọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin tó kù ó lóun tẹ̀ ń fi ṣe nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ìdànrè, ìlú tó òkè yíká tó fi òkè bora bí aṣọ ni. Prophet, ẹ kú ọdún, ẹ kú ìyèdún òní o. Ẹ ò ní jẹ́ pátákó àjúwe lásán lọ́lọ́ Ọlọ́run ọba mi. Ẹ ó fi ìjọba ọ̀run ṣeré jẹ́, ẹ ó tún wá kéré oko délé, mo ní dandan ni. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní di rádaràda. Ẹ ò ní fọmọ ṣeṣẹ́ ìránṣẹ́, ẹ ò ní fàyà ṣeṣẹ́ ìránṣẹ́. Ìgbà ọdún báyìí bẹ̀bí ọjọ́ kan ṣoṣoṣoṣo ni.